Ọmọ àdébìrì máa tọrọ aṣọ. Ṣé kò sí?
Tó dẹ́ ń forí ọkà họ.
Dákun, mo fẹ́ lóun bí ọmọ kan mi lóyún ọ̀kan.
Jẹ́ kí n ronú sí nǹkan tá a máa ṣe báyìí.
I kill at will.
Kí ló ń gbowó ìjọba fún? Nígbà tí ẹ yọ ẹnìkan ṣoṣo kékeré tó ṣòro fún ẹ láti ṣe ìwádìí.
Ìgbà fújà fújà ní báyìí.
Tó bá ń gbọ́ ohun tágbà fi ń jẹ́kọ̀ọ́ tó máa ń lówà lábẹ́ ìwé, nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ rè.
Ẹ má jẹ́ kí n kúlẹ̀ dé kú, ẹ jẹ́ kí n máa lọ state.
Kí ló ṣẹlẹ̀?
PJ, ṣé wọ́n sun ẹ̀rọ mọ́ kíkọ́ pọ̀ mọ́ wáyé? Ǹjá wọlé oró láì ṣe o, ǹjá wọlé àwọn láì ṣàwọ̀. Òun pé ajákájá tó bá fẹ̀yìn rẹ̀ wọlé ìgìdàn, ó ti dandan fún kó fẹ̀jẹ̀ wẹ̀, kò ní jáde láyọ̀ àtàlàfíà.
Gẹ́gẹ́ máa wọ̀ ọ́, ó ti jẹ gbèsè ìyà kan sílẹ̀ tí mo ti ń wò pé báwo ni màá ṣe dáríjì, àmọ́ kò sí bá ṣe máa ṣe mọ̀lò tí ò ní rùn mẹ́. Ìwọ wàá rí mi wò bí ìran, ìwọ double cross mi.